Nítorí àwọn tí dára lórí agbọ́gbọ́sọ, agbọ́gbọ́sọ lórí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ lórí òdùà, òdùà lórí ọ̀pọ̀ mẹ́fà, ẹ̀ẹ́dà jẹ́ lówó, ẹ̀ẹ́dà jẹ́ àpè, ọ̀gá yòókù jẹ́ ìyàwó òtùgbà. Ó yá, mo képe, òun náà gbọ́dọ̀ wọ̀ ẹ̀ kó dúró síbẹ̀ tí wọ́n fi parí iṣẹ́ yìí. Olódùmarè bá ṣe bẹ́ẹ̀.
Gbogbo ọdún lẹ́gbọ̀n tó ti sún yàn, kí nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́ngàn sẹ̀? Ìwà ìdọ̀tí kò ní orúkọ méjì sẹ̀ ẹ́ tó bá ní ojú tó yẹ kó mọ̀.
Ṣé mọ́mí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Sọ fún wa bí ọkùnrin ni wọ́n á ṣe.
Mọ́yìn! Mọ́yìn!
Ẹ́ Ọkùntáyọ̀! Ọkùntáyọ̀!
The question is, báwo ṣe débi?
Báwo lè wọlé? Báwo lè ṣe?
Báwo lè ṣe ibi tí báwo ṣe mo rí lánàá ni mi ò rí lánàá, mi ò rí ìjẹta náà.
Níbo tí ilé ẹ̀mí Dayọ̀ kú sí náà tó ń kú sọ́dọ̀ ẹ̀.
Ẹ̀yin rẹ̀ pa Mr. Dayo, máa lo gbogbo agbára tí mo ní, máa fi make sure wípé mo sìn ẹ́ dé inú ẹ̀wọ̀n.
Wọ́n wojú mi kó sọ kó tó sọ.
Ní mo sọ.
Mọ́yìn, this is. Bàbá bàbá kò yé mi bó ṣe ṣẹlẹ̀ wọ́n bàbá.
Ẹ̀yin ni àdúrà yín ò ní gbà.
Kẹ́rì mo mọ̀ pé àsìkò màdárí mi náà làwà bó ṣe wá rí ní òòrùn aago 2 ọ̀sán báyìí.
Ọwọ́ gbàdúrà, ẹ dìde dúró. Kí ọ̀run kí ó sọ̀kalẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní jà. Òkùnkùn ò gbọ́dọ̀ dí ìmọ́lẹ̀ lọ́wọ́, ìmọ́lẹ̀ náà sì gbọ́dọ̀ dí òkú lọ́wọ́.
Yóò bá ti believe sílẹ̀ tó lè believe báwo ló ṣe fẹ́ bọ́ nínú ẹjọ́.
Òun ni mo ṣe fẹ́ ṣe àtúnṣe nísìnyí báyìí wípé kó kúrò níbẹ̀, kó máa bọ̀ ń bì báyìí.
No, mommy, that won't be possible.